Ẹ̀yin ọ̀yọ́ wa Nàìjíríà, ẹ jẹ́ ṣọ́ra yín. Ẹ̀sìn ń tẹ̀sìn máa dálẹ̀. Ó dáa, àwa ń sọ tiwa fún yín o. Ẹ má jẹ́ kẹ́sìn da Nàìjíríà rú o. Fọ́nrán kan tó ń pín kiri lẹ́nujọ́ mẹ́ta, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti sọ̀rọ̀. Ẹ jẹ́ kémi náà dá sí. Obìnrin ti sọ̀rọ̀, ọkùnrin ti sọ̀rọ̀, àwọn mùsùlùmí ti sọ̀rọ̀, àfáà wa kan tiẹ̀ sọ̀rọ̀, wọn ò lo picture wọn ní ìsìn. Mo gbádùn tá àfáà yẹn sọ. Wọ́n ní kò yẹ kí wọ́n mọ̀ nípa fọ́nrán. Ẹ jẹ́ n kọ́kọ́ dárúkọ fọ́nrán ọ̀hún. Ẹ mọ́ bínú, mò ń dọ́gbọ́n wọ ọmọ mi tó wá kọ́ kẹ̀kẹ́ ni. Nípa fọ́nrán tí ó jẹ́ wípé àwọn mùsùlùmí ń kírun ní ojú títì, ó ti dàṣà wa Nàìjíríà, ó ti di àwòkọ́ṣe gbogbo ń tá a dé bánu ní Nàìjíríà pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Kì í sì ṣe mùsùlùmí nìkan ni ọ̀rọ̀ yìí bá. Ó bá ojú, ó bá imú. Bó ṣe bá mùsùlùmí ló bá kìrìsìtẹ́nì. Ẹ̀ ń bá ti gba Ìbàdàn Expressway kọjá rí lọ́nà Mòwe níbi tí Rìdíìmù wà, ọjọ́ kan traffic mú wa, ìgbẹ́ ń gbọ̀n mí nínú mọ́tò. Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe program, gbogbo ọ̀nà dí. Ah, mo ní kí leléyìí? Ó dáa, ń tá a fẹ́ sọ ọ̀rọ̀ ẹ̀sìn Nàìjíríà, fọ́nrán pé wọ́n ń kírun lójú títì, wọ́n ń kírun lójú ọ̀nà, kò ṣe bẹ̀rẹ̀, kò ṣe sí, kò ṣe bẹ̀rẹ̀. Kọ́sọ̀ kọ́jọ̀ tí gbogbo wa ti dé bánu ẹ̀sìn ní Nàìjíríà. Kì í sì ṣe mùsùlùmí nìkan, ó ta mọ́ kìrìsìtẹ́nì náà, àwọn ẹlẹ́sìn àbáláyé náà ó ta mọ́ wọn, nítorí wípé báwọn ò tiẹ̀ dúró sójú títì, ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà làwọn fẹ́ sọ̀rọ̀ káwọn èèyàn mọ̀ jáde ń tí ẹ̀sìn dálẹ̀ Nàìjíríà nu. Mo sì dúpẹ́ lọ́wọ́ àáfàá yìí tẹ̀ ń wò yìí. Wọ́n ti jáde, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, wọ́n ti ẹ̀ sọ àwọn ìlànà tó wà nínú òfin mùsùlùmí, ibi tó yẹ kán ti kírun, ibi tí ò yẹ kán ti kírun. Wọ́n dárúkọ wípé n tó bá ti jẹ mọ́ ojú ọ̀nà, ní ọ̀nà gangan lójú ọ̀nà, pé ọ̀nà gbùngbùn ọ̀nà, pé wọ́n gbọ́dọ̀ kírun ńbẹ̀. Wọ́n ló wà nù Kùránù bẹ́ẹ̀ pé wọ́n gbọ́dọ̀ kírun. Even lókè Kaaba, wọ́n gbọ́dọ̀ kírun ńbẹ̀. Níbi tí wọ́n bá ti ń ṣe abattoir tán ti ń pẹran, wọ́n gbọ́dọ̀ kírun ńbẹ̀. Ní balùwẹ̀, wọ́n gbọ́dọ̀ kírun. Wọ́n ṣàlàyé gbogbo ẹ̀ tí mo sì lérò wípé ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tó bá ti gbọ́ yóò yé wọn yéké. Ó dáa, gbogbo wa la lẹ́bi o, kì í sì ṣẹ̀bi gbogbo wa nìkan, ìjọba gan ló lẹ́bi. Ṣùgbọ́n kí n tó mẹ́nu bà ọ̀rọ̀ gan, kí n tó kó mo kó mo rò ó lẹ̀, sister wa kan náà wọ́n ti sọ̀rọ̀ lórí ẹ̀, picture wọn lẹ̀ ń wò yẹn náà. Wọ́n ti ṣe justice sí topic yìí. Mùsùlùmí làwọn náà, kristẹni lèmi. Ṣùgbọ́n ìdí tí mo ṣe fẹ́ sọ nípa ọ̀rọ̀ yìí ni wípé ọ̀pọ̀lọpọ̀ wa, àìmọye nǹkan tá à ń ṣe Nàìjíríà tá a lérò wípé bó ṣe yẹ kó rí nù, tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀, tó jẹ́ wípé àwọn tó wà nídìí òfin gangan, àwọn ni wọ́n ṣe àbójútó kínní, àwọn náà ń fojú fò ó. Bí ò bá sì bọ̀, wọ́n ní igi téèyàn bá fojú ré ní mọ́ fọ́ni lójú. A ti fojú ré ọ̀pọ̀lọpọ̀ nǹkan Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ túmọ̀ tó bá òfin lọ gan-an mọ́. Kí lòfin sọ? Kí ni ẹ̀bi? Kí ni ààrẹ kò tiẹ̀ tó gbégbèsè tó? Nídìí èyí lẹ ṣe máa rí pé ọ̀pọ̀lọpọ̀ kàn ń ṣe tó wù wọ́n. Kì í ṣe pé bóyá ó wù wọ́n bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ tó máa ṣẹlẹ̀ tán bá ti ọwọ́ òfin bọ̀ fáwọn, torí bá ṣe bánu, ó ti di àṣà, ó ti di ìṣe, pàápàá jùlọ lọ́rọ̀ ẹ̀sìn. Tó bá tiẹ̀ ti jọ mọ́rọ̀ ẹ̀sìn báyìí, kò sí òdiwọ̀n. Gbogbo nǹkan là á mọ́ fẹ́ ṣe bó ṣe wù wá. Àwa tá a ti lórí ọ̀fẹ́ àti jáde kúrò Nàìjíríà, á mọ̀ pé bó ṣe Saudi gan la lọ, bọ́n ṣe ń ṣe kọ́nù, bọ́n ṣe ń ṣe kọ́nù, òkan lè déédéé dúró. Òótọ́, Ọlọ́run ló fẹ́ sìn, ṣùgbọ́n wọ́n wàá fi yún di ọmọlàkejì lọ́wọ́. Oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀ lójú ọ̀nà. Wọ́n lè mọ gbé aláìsàn bọ̀ tó jẹ́ wípé wọ́n ń rush ẹ̀ lọ hospital ni. A sì gbọ́ wípé ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, wọ́n ló súnmọ́ LUTH. Ẹ mọ̀ wo nǹkan báwọn, kí làwọn ìjọba ń ṣe? Kẹ́ bá mọ̀ pé àwọn ìjọba gan, oríṣiríṣi nǹkan náà máa ń fojú fò, oríṣiríṣi nǹkan. Tí wọ́n á gbọ́ wípé arákùnrin kan tí ó sọ̀rọ̀ wípé kí ló dé tí wọ́n ń tò sójú ọ̀nà, wípé wọ́n sì mú, wọ́n sì ná kó sójú wa o. Arábìnrin kan nínú àwọn tó ti sọ̀rọ̀ tó jẹ́ mùsùlùmí ló sọ. Ṣùgbọ́n kí gbogbo kíní mọ́ bá ṣẹlẹ̀, ẹ jẹ́ ká máa contain ara wa. Ìfẹ́ ló yẹ ká fi bára wa lò. Even àwọn kan sọ, wọ́n ní mùsùlùmí, wọ́n ní country mùsùlùmí nìkan ló ti lè ṣerú nǹkan bẹ́ẹ̀. Even kó jẹ́ country mùsùlùmí, kó jẹ́bi tó jẹ́ pé mùsùlùmí nìkan ní country wọn, ó lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, torí emergency lè wà. Ojú public road, road tẹ́ ẹ ṣe yẹn tán, tẹ́ ẹ rí yẹn public, torí ẹ̀ náà ṣe ní kóníkálukú ní mosque, kóníkálukú ní church, kóníkálukú ní ilé ìjọsìn ẹ̀. Gbogbo wa ló bá o ní Nàìjíríà. Pápá àmọ́ omi pọ̀ ju ọkà lọ lórí ọ̀rọ̀ ẹ̀sìn Nàìjíríà. Àmọ́ ìgbà tó yẹ ká fi ìdádúró sí, àmọ́ ìgbà tí gbogbo wa là mọ́ ṣe kọjá àyè wa lọ́rọ̀ ẹ̀sìn. Àwa kìrìsìtẹ́nì náà, tá a bá bẹ̀rẹ̀ sí ní ṣe ìhìnrere báyìí, ìhìnrere kólekóle, tá a mọ̀ pariwo, tá a mọ̀ ṣe gbogbo ẹ̀, tá a là ń ṣe ìsọjí ìta gbangba, tófin bá ti gbà wá láàyè pé ká ṣe é, ariwo díẹ̀díẹ̀ lè wà.
Èèyàn ò lè ṣe kó mọ́ pariwo láàárín ìlú. Ẹ̀hẹ́n, ariwo díẹ̀díẹ̀ lè wà, pàápàá jùlọ ó tún lójú àdúgbò téèyàn ti lè pa. Ṣùgbọ́n wípé káwá mọ́ fi dí ọmọlàkejì lọ́wọ́, ìyẹn ò dáa. Ìyẹn ò dáa. Bẹ́ẹ̀ náà nígbà kan, ṣọ́ọ̀ṣì tèmi náà ń gbà kan tí ó jẹ́ wípé bàbá ń ṣe program lọ́jọ́ Thursday báyìí, gbogbo títì la máa dí, tá a máa park sí títì, térò ó pọ̀, táwọn èèyàn ti mọ ṣọ́ọ̀ṣì wa ń Kòròdú nígbà pé à wo mọ́tò bó ṣe pọ̀. Ìgbà kan náà wọ́n lọ fẹjọ́ wa sùn láláùsá, wọ́n ti ṣọ́ọ̀ṣì wa o, gbogbo àlà ń pariwo, à Jésù á dáa fún wọn, kìnnì kan á dáa fún wọn. Ṣùgbọ́n ìgbà míì, ẹ jẹ́ káwa náà mọ̀ yẹra wa wò kí Jésù tó dáa o, torí Jésù ó wò ó fínífíní, ó mọ kàn ní kálukú. Nígbà tẹ́ bá tó gbogbo mọ́tò sójú ọ̀nà, tẹ́lòmíì ṣe ń kọ́ mọ́tò, hòtẹ́ẹ̀lì kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì wa ń gbà yẹn tó jẹ́ wípé every Friday báyìí wọ́n á ti mọ tí yóò kan rí, táwa sì lè ṣe program. So òru kan, ọjọ́ ọ̀sán kan, òru kan náà wá tibẹ̀, àwa ń ṣọ́ọ̀ṣì, gbogbo wa náà tì mọ́ ṣọ́ọ̀ṣì lọ́jọ́ yẹn. Tófin bá wà, oníkálukú á mọ déédéé síbí, á mọ gègémù tó yẹ kó fi wọ́n, kò kàn ní kàn mọ́ wọn lọ gbọ́rọ̀gbọ́rọ̀ láì lóṣùwọ̀n. Gbogbo nǹkan ló yẹ kó ní òṣùwọ̀n. Yóò bá sì bọ̀ wọ́n ní ìwọ̀ntúnwọ̀nsì ní ọ̀rọ̀ yìí. Kò wá ṣe ká wá rò pé torí pé ó ti jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn ká ju ọ̀pá nù, kí àwa mọ̀ ṣe bó ṣe wù wá. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ mùsùlùmí nìkan kọ́ ni ọ̀rọ̀ yìí bá o, ó bá wa Kìrìsìtẹ́nì gidigidi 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 tí ẹni àìmọye ṣọ́ọ̀ṣì míì tó yẹ pé lọ́jọ́ Sunday ò lè dádúgbò yẹn, ò lè dádúgbò yẹn. Ká ti ẹ̀fọ̀rọ̀ Redeem lẹ̀ ṣe bẹ́ẹ̀ kọ̀ọ̀kan náà máa ń ṣe. Àwọn alásàlátù náà wà lọ́nà ọbẹ̀ yẹn o, tó jẹ́ pé ṣùgbọ́n at least àwọn yẹn máa ń kó security, wọ́n máa ń kó security men síta, wọ́n máa ń kó àwọn traffic wardens síta. Ìgbà míì Redeem máa ń gba road safety, wọ́n máa ń gba LASTMA, ṣùgbọ́n tójú máa ń rí ngbà yẹn, ó ti ẹ̀dá pé ó ti dínkù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Gbogbo àwọn controls yẹn ló yẹ ká fi sínú kínní. Ẹgbẹ́ bẹ́ẹ̀ bá ti ẹ̀ ń bá ti gbélé Haúsá rí, a lè mọ lọ lójú ọ̀nà báyìí tó jẹ́ wípé o ti calculate time. Ọjọ́ kan mo lọ, gbà tí mo lọ serve, mo ń lọ láti Sílámẹ́, ẹ̀ ń bá ọmọ Sókótó dáadáa, mo ń lọ láti Sílámẹ́ wọnú ìgboro lọ́jọ́ Friday, mo sì ń lé kí báǹkì mọ́ tí close. Bá a ṣe fẹ́ẹ́ dé Sílámẹ́ báyìí, kò sí kò kì í sì ṣe ibi tí mo lè fẹsẹ̀ rìn, tí mo lè bínú bọ́lẹ̀ ní branch tí mò ń lọ, ní branch báǹkì tí mò ń lọ, kì í ṣe ibi tí mo lè bínú bọ́lẹ̀. Bọ́n ṣe dúró, bọ́n ṣe park nìyẹn, wọn ti ẹ̀ sọ nǹkan kan láwùsá, wọn sọ anything, gbogbo wọn sì bọ́lẹ̀, wọ́n sì ń kírun lójú títì, wọn bẹ̀rù ẹ̀mí wọn. Ẹ jẹ́ ká mọ sẹ́nu ọ̀tún wọn sí. Gbogbo èèyàn kọ́ ni onírun, gbogbo èèyàn kọ́ ni Kìrìsìtẹ́nì, gbogbo èèyàn kọ́ ni ẹlẹ́sìn àbáláyé. Bẹ́ẹ̀ ni àwọn ẹlẹ́sìn àbáláyé tí kì í dúró lójú ọ̀nà náà, wọ́n á kàn déédéé sọ ẹ àwọn fẹ́ ṣèṣèdè kéèyàn mọ́ jáde. Kí ni ìtumọ̀ gbogbo yẹn? Ẹ jọ̀ọ́, gbogbo àwọn kìíní yẹn, jẹ́ kí ìjọba kó fojú sí kìíní yìí o, kí ìjọba kó fẹnu sí. Alẹ́tọ̀ọ́ àti ṣẹ̀sìn gbogbo wa, we have freedom of religion, but tí omi bá ti ń pọ̀ jọkà lọ, tá a bá tí ò bá ti lódú, tí ò bá ti ní òdiwọ̀n, bẹ́ẹ̀ yẹn momi jù gan tí ò lódiwọ̀n, yóò sápa lórí. N tá à ń sọnù ìlú èbó ní ìsìn, o ò lè gbọ́, n ò gbọ́ Allahu Akbar rí. Kì í ṣe pé kò sí mùsùlùmí bí ọjọ́ Friday nìkan là mọ́ rí wọn. Ìdí tẹ́sì ṣe rí wọn ni wípé ẹ ti rí wọn, wọ́n ti fún wọn láàyè ń bí iṣẹ́ tán, sáré lọ ṣe ìrun tán tó yẹ kán ṣe. Ẹ lè rí ibi kan tán ti ń even bó ṣe jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ lè gbọ́ kán mọ́ pariwo nǹkan kan. Àwa tó àwọn Kìrìsìtẹ́nì wa gan tán fún láàyè ń bì inú tẹ bá dá wọn ṣọ́ọ̀ṣì yẹn, kò sílé tí wọn kì í ṣe sound pad sí ń bì, sound acoustic, kò sílé tí wọn kì í ṣe é sí. Ẹ ti rí wọn tán ti fún wọn industrial area náà máa ń fún wọn. Ẹ ti rí wọn bí ìtẹ́ ibi tá a wà yìí, ẹ ti rí wọn, torí ẹ ló jẹ́ ń dìde kẹ́ ẹ lè rí ibi tí mo wà. Europe la wà yìí. Ẹ industrial area náà máa ń fún wọn pé ẹ lọ industrial area, ẹ lè pariwo yín. Kò sì sí bó ṣe ń pariwo nu ṣọ́ọ̀ṣì tó ń lùlù tó, ó lè rí kán tẹ kán fa mic àbí microphone àbí kí náà ń pè speaker, ó lè rí wọn kán fa speaker síta. Ó tiẹ̀ lè gbọ́ pariwo kan ń lọ ńbẹ̀ torí industrial area, kò sẹ́ni tí ń débẹ̀ lọ́jọ́ Sunday. Èyí tó bá sì wà láàrin ìgboro, ó ò lè gbáriwo ẹyọ kan báyìí. Kí là ń dara wa láàmú fún? Kí là ń kígbe mọ́ Ọlọ́run fún? Ẹ́ àmọ́ ìgbà míì a fẹ́ gbàdúrà tí ó le kókókókókókókó, ṣùgbọ́n ẹ jẹ́ á mọ́ fi ara balẹ̀. Kì í ṣariwo ajágbe mọ́ Ọlọ́run, ó ń kánjú ni. Kò sí tọ́lọ́run ò lè gbà. Ogun kan le, ogun kan ṣe lọ́bọ́lọ́run náà ni ó ṣe. Kì í ṣariwo tá a bá pa, ìwà wa lọ́lọ́run ó wò, tí ó sì rí wípé bóyá o tiẹ̀ ṣe fíjì ni, Tó kàn rọra ń sọ̀rọ̀ tó ipò tí ẹ̀ jí o sùn lásìkò tó yẹ kó o sùn yẹn, tàbí pé o gbà àwẹ̀, o fóúnjẹ, o fi ebi para rẹ. Àwọn tọ́lọ́run wò nù tí ó fi ṣàánú èèyàn kì í ṣàríwo. Ẹ mọ̀ jẹ́ àmọ́ dí ẹnì kejì lọ́wọ́. Kì í ṣe ká mọ fariwo dí ẹnì kejì lọ́wọ́ là ń sọ. Nítorí bẹ́ẹ̀, jọ̀ọ́, ẹ jẹ́ kí ìjọba kó bá wa wá ọ̀rọ̀ kan fi ṣàdá kínní yìí o, torí wọ́n ti ń tan kínní káàkiri. Gbogbo aláṣìmọ́ tó ṣẹlẹ̀ lámọ́ tó ṣẹlẹ̀ láàrin àwọn orílẹ̀-èdè gbogbo bọ́n ṣe ń jà. Ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ láìpẹ́ yìí lẹ́nu ọjọ́ mẹ́ta, ó ṣe bẹ̀rẹ̀ ni pẹ̀lú Palestine àti Israel. Àwọn tó ti fẹ́ sọ dìjà ẹ̀sìn, kì í sì ṣèjà ẹ̀sìn. Àwọn tiwa gan ti ń pariwo àwọn ọmọ ìyá wa, á ní kí wọn kì í ṣe ọmọ ìyá yín, ṣùgbọ́n irú ẹ̀ gan ṣẹlẹ̀ ní Ukraine. Ṣé kò sí mùsùlùmí Ukraine ni? Àgbọ́ káwọn àáfà, àwọn àáfà Nàìjíríà, wọ́n tún ti bẹ̀rẹ̀, wọ́n ti fi ń ṣe wáàsí àwọn ọmọ ìyá àwọn kinní kan níbi táwọn kìrìsìtẹ́nì, kì í sì ṣe kìrìsìtẹ́nì gan pàápàá jùlọ ló ní Jerusalem. Ẹ kì í ṣe àwọn tó àwọn ẹlẹ́sìn, kì í ṣe kìrìsìtẹ́nì ló pọ̀ jù ń bẹ̀. Àwa la gbé kìrìsìtẹ́nì sórí ní Jerusalem gan. Kì í ṣe kìrìsìtẹ́nì náà, kì í wọ́n bá àwọn tó jẹ́ ti onímọ̀ọ́sẹ̀ tó ń ṣe òfin Mósè, wọ́n sì ń tutọ́ sí kìrìsìtẹ́nì lára ń bẹ̀ níbi táwa kìrìsìtẹ́nì Nàìjíríà àti Áfíríkà tá a máa ń lọ lọ́dọọdún, tá a bá tí ì débẹ̀ àti ìṣe kìrìsìtẹ́nì. Ẹ Ọlọ́run ó sì á lójú o, torí gbogbo ohun tá a tiẹ̀ ń ṣe tá a dàrú bọ́n ṣe gbélé alọ́kọ́ là ṣe é ṣe àti dàrú àti bàjẹ́. Ọlọ́run ó sì wá lójú, torí ẹ jẹ́ á mọ̀ ṣọ́ra wa pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn o. Gbogbo bá a ṣe ṣẹ̀sìn tó náà sì rèé, gbogbo ẹ̀ kò sí láríjà pé ó yọ lára wa, kò yọ àwọn ọmọ wa. Àwọn yahoo yahoo wà ń bẹ̀, àwọn tí ń gbọ́mọ sóògùn owó ìtàjẹ̀sílẹ̀ pọ̀ rẹpẹtẹ, àwọn olórí ń ṣe rádaràda, inú wọn sì ń dùn ní nítorí pé wọn ò fẹ́ dá sí i, wọn ò fẹ́ kẹ́ ẹ rójú tàwọn. Ẹ bá a ṣe ṣẹ̀sìn tó, kó sì jẹ́ pé àbáyọ àbálọ àbábọ̀ ẹ̀sìn wa kò yọ lára wa. Àwa ń pariwo, àní wọ́n ń ṣe sójú títì, wọ́n yìí ń bọ̀ nù ilé oníkálukú tán, bóyá ẹnu ọ̀nà yín náà ti wá mọ̀ ṣe gbogbo ẹ̀ ń bò báyà, nítorí wọ́n sì ń bọ̀. Torí ìgbà kan mo rántí tán máa ń ṣe patí tán máa ní wọ́n ta tẹ́ǹtì sójú títì, kò sí yẹn mọ́. Ìlú òkè, àwọn ibì kọ̀ọ̀kan ìlú òkè lẹ ti lè rí yẹn nísìn, torí ìjọba fòfin dè. Òfin yẹn náà dẹ̀ sì wà lẹ́kọ̀ọ́, ó sì múlẹ̀ Nàìjíríà. Kí ló wá dé táwọn nira wa lára? Lóòótọ́ ó yẹ ká fààyè gbára wa. Ẹbọjọ́ Friday nìkan náà ní kínní, ṣùgbọ́n àmọ́ ohun tó lè ṣẹlẹ̀ lọ́jọ́ Friday, odidi ẹ̀mí kan wọ́n kà sí ń lu yìí pé kò sí tó o lè ṣe, gbogbo nǹkan ló lè ṣe láti fi dóòlà ẹ̀mí, gbogbo nǹkan kó wá tún mọ̀ọ́mọ̀ lọ dúró sí títì. À ò lè ṣerú ẹ̀ ń bí o. Torí ẹ̀ lèmi ò ṣe bú èèyàn kankan, àfi ìjọba wa. Ìjọba wa náà ní lọ́wọ́, ṣùgbọ́n tíjọba bá lè fi ìdí òfin múlẹ̀, kó tiẹ̀ ká kí sanity, n tán ń pè ní sanity, n tán ń pè ní, ah, ó ga o, ìbò nǹkan ó fẹ́ di nǹkan mọ́, n tán ń pè ní sanity, kí kómi tiẹ̀ tó, kómi ìlú tòrò, kófin wà, káwọn èèyàn níbẹ̀rù òfin. Kò sí bẹ̀rù òfin kankan, ń kálukú kan ṣe tiẹ̀ ní. Kìrìsìtẹ́nì ó ṣe tiẹ̀, mùsùlùmí ó ṣe tiẹ̀. Ẹ̀sìn ní Nàìjíríà ẹ̀ ń bá a bọ̀, a sì ń sọ fún yín, ṣẹlẹ̀ mú abú tún lọ sábẹ́ comment section kó lọ kọ̀kọ́ kúkọ bó ṣe mọ́ kọ́. Àwọn èèyàn ò rí bó ṣe gbọ́n sí tàbí bó ṣe gọ̀ sí lábẹ́ comment section, lọ kọ́ síbẹ̀. Ẹ wọn ọ̀bẹ ẹ̀ ṣe mọ́ kọ́ nù. Ẹ ṣùgbọ́n ẹ̀yin tèmi tó yẹ iye, ẹ ṣeun o, mo dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ tí ẹ ṣe máa ń bá mi pín káàkiri. Yóò dáa fún gbogbo wa. Nàìjíríà ò ní dàrú o. Ogun o, ogun ẹ̀sìn ò ní wọ Nàìjíríà o. Hey, yóò le o, yóò le o, yóò le o. Àwa ń wí tó o, yóò le o, torí bá a bá sọ̀rọ̀ àyẹ̀ní amúríwá àti ní sọ nǹkan báyẹn là ń gbé séèyàn kan lẹ́yìn. Ọmọ Nàìjíríà ló ṣòro tẹ́ lọ́rùn jù. Àwa náà ò sì ṣetán láti tẹ́ yín lọ́rùn. Àmọ́ sòdodo tíá bí ó bá bá lára yín. Pọ̀tọ̀pọ̀tọ̀ tá a nà ń pàpà ni ẹ̀ ń bá tàbá kó mọ̀ ìṣèbínú gbàmí. Àwa náà sọ̀rọ̀, yóò tún tabá wa náà tá a bá tún tún gbọ́. A sì ṣe kí ni, a múlò, a fi sosùn, a fi para. Ó kù sí wa lọ́wọ́ o. Mo wí yìí, mo dúró náà. A tún sọ nǹkan míì lọ́jọ́ mi. Exercise la wá ṣe. Ẹ̀ àní ajáde wa nìmi àtọmọ ọmọ náà wá kọ́ kẹ̀kẹ́. Ó dáa o, yóò dáa fún wa, Nàìjíríà ó sì dáa. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ mọ̀ jẹ́ ajájà ẹ̀sìn. Ọmọ ìyá ni gbogbo wa, àti mùsùlùmí àti onígbàgbọ́ àtẹlẹ́sìn àbáláyé. Ẹ bá a bá sì jà, ká sáré parí ẹ̀.
Àwọn àtẹnu àmọ́ ọjà ká parí ẹ̀. Ìrànlọ́wọ́ tá a ṣe fúnra wa ju ká mọ́ lura wa ń kú kú kíní lọ. Ẹ jọ̀ọ́ o, ó dáa o, ire la fi pàdé.